Èyí lọ́gbọ́n tá a dá tí wọ́n fi tú Sunday Igbodò sílẹ̀ ní Benin, Ọ̀jọ̀gbọ́n Akintóyè ṣàlàyé. Olórí ẹgbẹ́ ajìjàǹgbara ilẹ̀ Yorùbá ní Ìlànà Ọmọ Oòduà, Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti ṣàlàyé bí wọ́n ṣe ṣe tí ìlú-mọ̀ọ́ká akọni àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Igbodò fi rí ìtúsílẹ̀ gbà kúrò nígbèkùn tí wọ́n fi í sí nílùú Kútọ́nù lórílẹ̀‐èdè Benin, tó sì dẹni òmìnira lọ́sẹ̀ tó kọjá yìí. Nínú àtẹ̀jáde kan tí bàbá àgbàlagbà náà fi léde lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 14 oṣù kẹwàá yìí lórí ọ̀rọ̀ ọ̀hún, ó ní ó yẹ kóun yànnàná lórí àwọn àhesọ àti awuyewuye kan táwọn èèyàn tí kò mọ bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan ti ń sọ lórí ẹ̀rọ ayélujára. Ó ní bó tilẹ̀ jẹ́ pé òun ò tako àwọn tí wọ́n ń ṣe fídíò kiri pé kíjọba Nàìjíríà bá àwọn tú ajìjàǹgbara ilẹ̀ Ìgbò tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra, ìyẹn Mazi Nnamdi Kanu, sílẹ̀ láhàámọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ DSS làbújá, síbẹ̀ kì í ṣe ibi tí wọ́n rò pé ìtúsílẹ̀ Sunday Igbòho ti wá ló ti wá, torí òmìnira náà kò kan ìjọba Nàìjíríà rárá. Pòfẹ́sọ̀ Akíntóyè ní a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, òun la gbé gbogbo ògo fún, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn adarí ìjàǹgbara Yorùbá àti ìdásílẹ̀ orílẹ̀-èdè Oòduà fún àtìlẹ́yìn wọn gidi, pàápàá àwọn èèyàn wa nílùú òyìnbó àti nílẹ̀ wa. Lóòótọ́ lọ̀rọ̀ náà le gidi, àmọ́ ọpẹ́ ni fún Ọlọ́run pé a ṣàṣeyọrí nígbẹ̀yìn tí Sunday Igbòho sì dẹni òmìnira. Láì fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, kò sí ọwọ́ olóṣèlú èyíkéyìí tàbí òṣìṣẹ́ ìjọba kankan nínú ìtúsílẹ̀ Sunday Igbòho. Wọn ò tiẹ̀ bá wa dá sí pẹ́ẹ́. Ọpẹ́ pàtàkì wa lọ sọ́dọ̀ ìjọba orílẹ̀-èdè Benin. Wọ́n tẹ̀lé ìlànà ìdájọ́ òdodo láì fi ti báwọn olóṣèlú àṣebàjẹ́ kan ṣe ń fẹ́ kí wọ́n ṣe ohun tó lòdì. Gbogbo aṣọ kọ́ là sá lóòrùn, àmọ́ níṣe la túbọ̀ dúró lórí ìdájọ́ òdodo àti ẹ̀tọ́ lábẹ́ òfin tí ọ̀rọ̀ yìí fi bọ́ sí i. Ọpẹ́ ní fọlọ́run ọ̀gá ògo nígbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni Akíntóyè sọ ọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.